Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù wagbò, á dára fún yín. Gbogbo ẹ̀yin eléwé àánú, gbogbo yín ó dára fún yín. Ẹ yé jáwé ẹ̀jẹ̀ mọ́. Ewé àánú ni ẹ máa já, ewé ò ní gbòdì mọ́ wa lọ́wọ́. Ẹ wo ewé yìí, orúkọ àmọ́ rẹ̀ á máa jẹ́ dàsá. Ewé dàsá. Ewé yìí dáa gan-an. Ó wúlò fọkùnrin, ó wúlò fóbìnrin. Ẹ̀yin obìnrin oní infection, ẹ súnmọ́ bí. Bọ̀dá onípọ́ngilá, ẹ súnmọ́ bí. Ṣé rí ewé dàsá yìí? Ẹ lo òyìnbó lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Ẹ lọ ọjà àtòkú bá a ṣe máa kà fún yín nínú audio program náà ní tó ń kà yìí. Ẹ lọ Ọ̀rànyàn nìbàdàn. Ẹ lọ ọjà Aba. Ẹ lọ Bòdè. Ẹ rí, ẹ lọ ọjà Amúsín. Gbogbo bí wọ́n bá ti tewé ọmọ, ẹ lọ ọbẹ̀, ẹlẹ́yìn ó rí ewé dàsá. Ṣé wàá rí ewé dàsá yìí? Ẹ wá ewé ajàrẹ̀rẹ̀. Ewé ajàrẹ̀rẹ̀. Ewé wo ni jẹ́ ewé ajàrẹ̀rẹ̀? Àsùn òyìnbó òun ní jẹ́ bẹ́ẹ̀. Ajàrẹ̀rẹ̀ tòyìnbó ń bẹ, ajàrẹ̀rẹ̀ ti Yorùbá ń bẹ. Ẹ gbìyànjú kẹ́ wá títí tèèbóhùn pẹ̀lú ewé dàsá. Ṣé ń gbọ́ mi? Ẹ sè é, ẹ ga ìdán onígun sí, ẹ sè é. Ṣé ẹ ti sè é? Ẹ máa mu ìdá kan, ẹ da ìdá kan sínú bóò, ẹ máa jókòó lé. Kí lẹ ní mo wí? Ẹ máa mu ìdá kan ní gbígbóná, gbígbóná láéláé kọ́ o. Ẹ bá ti mu ìdá kejì, ẹ máa jókòó lé orí pọtí. Ẹ jókòó yẹn tí ìtì rẹ̀ yóò máa wọ̀ yín lára. Ẹ gbádùn mi. Ó dáa pípọ̀. Pàápàá jùlọ ẹni tí bá ń wojú Olúwa tàbí ẹ̀yin obìnrin tí infection bá pọ̀ lára yín. Ó gbọ́ infection púpọ̀ jù. Àwọn onígẹ̀ẹ́sì ní prevention is better than cure. Má dúró de kí àárẹ̀ òde ò tó lò ó, àá máa lò sára lẹ̀. Kì í jẹ́ gbẹ́kúdè lára. Gbẹ́kúdè tí àkàbà kọ́ ní wí o pé èèyàn fi prevent ara èèyàn pé aburú ò ní wọlé sí ọ lára ní infection, pé òfin treat ara rẹ sílẹ̀. O lè ṣe é ní powder, o lè ṣe powder rẹ̀ kalẹ̀. Ó já àwọn ewé yìí, ó sa síbòjì, ó gbẹ, ó lọ̀ ọ́, ó máa bù sínú omi gbígbóná. Tó bá gbóná dáadáa, bó ṣe mu, ó sì máa èyí tó heat yẹn, ó rí i pé ó heat mọ́ ẹ lára. Ẹ wo, ewé ò ní gbòdì lára wa. Wọ́n lọ tán lẹ́nu, ó kùn ní kù bámúbámú, ó ń bẹ́ńbẹ́ bí omi òkun, á máa fi ta wá lọ́rẹ. Ṣùgbọ́n fi ń da tí ẹ bá já ewé yẹn, tí ẹ bá ṣe é ní àgbo yẹn, ó tún ṣiṣẹ́ ju powder lọ. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan ní bàbá ọgbọ́n lòun. Tí ẹ gbọ́ Lukman ọmọ Ayédáre, kì í ṣèmi o. Kì í ṣèmi. Kí ni tó máa bàbá ọgbọ́n? Gbélé bọ́dọ́dọ́ eléyìí yọ kọ́gbọ́n, bọ́dọ́dọ́ eléyìí yọ kọ́gbọ́n, bọ́dọ́dọ́ eléyìí yọ kọ́gbọ́n. Ọmọ tí ń jókòó táwọn àgbàlagbà tí ò ṣe ohun míì ju pé ń kẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ àwọn àgbàlagbà lọ. Ẹ rí bí àwọn àgbàlagbà ti sọ ọ́ lẹ́kọ̀ọ́ nù, ibi wọ́n ti sọ ọ́ lẹ́kọ̀ọ́ nù. Ọ̀gbọ́ yọ̀yẹ̀ wa kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Tí àwọn fídíò wa yìí bá dọ́wọ́ yín, ẹ má dé mọ́lé. Àwọn èèyàn nídìí ẹ̀, ẹ pín fún wọn. Kí ni mo wí? Àwọn èèyàn nídìí ẹ̀, ẹ pín fún wọn. Nọ́mbà wo lẹ lè fi bá wa sọ̀rọ̀? +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111.
Yẹn fún nọ́mbà Benin: +23 +229 54651928, +229 54651928. Yọ yẹ wa, kò ní yẹ ẹ lẹ̀. Ohun tá a fẹ́ lẹ́lẹ́dùn á ṣe, èyí tá a fẹ́ Elédùà yóò lè jìnnà sí wa. Gbogbo ohun tí ẹ bá fẹ́, má béèrè àfọ̀ṣẹ o, má béèrè ògùn owó o, má béèrè ògùn bọ́n o. Ìtọ́jú ara ọ̀rọ̀ ńlá làkàlà ni, à ń jẹun ojú oorun ni, iṣẹ́ rẹ̀ ọ̀lọ́ déédéé ni. Á kàn sí wa, àìsàn lọ́hùn, gbogbo nǹkan padà sí dáadáa. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.